Ológbò mi tó pa yẹn, mo fẹ́ràn ológbò yẹn gan. Ilé mi ní yàrá kan máa ń wà. So ọ̀rẹ́ mi tó máa ń tó súnmọ́ mi, òun ló kọ́ dúdú. Ó wá ń béèrè pé olóńgbò yẹn lọ́wọ́ mi. Ẹgbẹ́ yẹn. So àwọn ẹja mi lè lé. So ọ̀rẹ́ mi yẹn wá ń béèrè nípa olóńgbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ́ lànà fún òun ló pé tí wọ́n fi pa olóńgbò yẹn, pé òun ló sọ fún ọ pé wọ́n ń bá sọ lórí fóònù lórúkọ yẹn. Mo rí wọ́n ti ta kọ́ọ̀lù tó ń ta kọ́ọ̀lù náà tó ń sọ pé kó tàmí dàpọ̀. Ó ní pé sọ fún ọ pé olóńgbò yẹn, pé àṣírí olóńgbò yẹn wọ́n fi pa olóńgbò yẹn yọ yẹn, wọ́n kàn pa olóńgbò yẹn dànù. Ní èmi kàn fi gbé ẹjọ́ tọwọ́ àjọ sọ̀rọ̀, àjọ jókòó mi jókòó, ọ rí pé olóńgbò yẹn fún mi aláì. Mo ní ìyá mo lólóńgbò yẹn, mo ní àṣírí kan nìyẹn. Mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun ló fà pa olóńgbò yẹn dànù bẹ́ẹ̀. Mo ló sọ oríṣiríṣi fún ọ lórí fóònù. Ẹ̀wọ̀n ló ń dárúkọ àwọn àbúrò ilé ẹ béèrè ẹni báyìí, ẹni báyìí, ẹ béèrè ẹni báyìí. Ọlọ́run yọ àwọn fún mi, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé. Wọ́n rí pé duplex yẹn, wọ́n rí pé ó dá dúró ni. Ẹ̀ tí wọ́n sàn, wọ́n rí pé duplex yẹn ó dá dúró. So tí ẹ bá bẹ́ láti inú duplex yẹn náà, inú bí náà, tàbí kí n bẹ́ sórí ilé ajá, tàbí kí n bẹ́ sọ́wọ́ àwọn ajá mi. So but mo dúpẹ́ fọlọ́ pé èlé mọ́ tí n bá bọ́ra mi wò tí mo yí lẹ̀ fọlọ́ ní gbangba lójú ayé, àwọn èèyàn onímọ̀ tó mọ̀ ẹ̀. Èmi ló máa yé, èmi ni mo mọ orí Ọlọ́run yẹn nínú ọkàn mi. Níjọ́ ẹ̀ mo ti mọ̀ pé tí ọjọ́ ikú ẹ̀dá bá pé lèèyàn máa ń kú. Mi bẹ̀rù ẹnìkan kan mọ́lá lẹ́yìn Ọlọ́run tí mo ní pé Ọlọ́run nìkan ló yẹ kéèyàn wọn bẹ̀rù láyé, ká mọ gbogbo agbára fún. A lè jáwé, a lè jégbò, mi máa ń sògùn, mo dẹ̀ máa ń lẹ́gùn yẹ káwọn bàbá mi ni mo dẹ̀ bá lọ́wọ́, but Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára lọ́dọ̀. Ilé ẹ̀ta wà fíìmù trick ni. Gbogbo nǹkan tá a dà láyé, tá a jẹ láyé, Ọlọ́run ti parẹ́ pẹ̀lú wa. Ohun tó yẹ ká mọ̀ ṣe ni pé dáadáa ni ká mọ̀ ṣe. Gbogbo nǹkan wọ̀nyí abalẹ̀ ayé ni, pàǹkàrà ni, ìtàn ní gbogbo ẹ máa dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọ́ sọ pọ̀. Tó bá yá, ohun tí mo ń sọ tèmi ń rí inú ọkàn mi, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ gan. Ó lè mọ jẹ́ bí 2024 la wà yìí. Ọba wà nù rẹ́kọ̀d Ádámù ń bẹ láyé o, mi sì láyé mọ́. Ó máa ń bọ̀ yìí mi. Tí gbogbo nǹkan bá báyẹn bá kó nu lé, màá gbé kẹ wo ẹnu step yẹn. Ó ti ẹ ti understand, màá fi ẹnu step yẹn àti inú bẹ́ẹ̀ torí inú bẹ́ẹ̀ dùn mí sìn, àwọn family mi wà ń bẹ̀. Ẹ ti understand, àwa sùkú mọ̀ wọn ni wọ́n wá láti lóyìnbó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi wà nílé. Ẹ ti understand, ẹ̀mí Ọlọ́run náà fi wá, ẹ̀mí Ọlọ́run náà fi tẹ̀lé mi wá Nàìjíríà pẹ̀tọ̀. Bàbá àwọn náà ni ọkọ àwọn sì ni àwọn ní kankan táwọn lè ṣe káwọn sá tẹ̀lé.
Màmá gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n, ni wọ́n. Màmá gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Mo ní o má gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n, ni wọ́n, ni wọ́n, ni wọ́n. Mo ní o má gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Torí pé ó ti diwà wọn, ó ti dàṣà wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára o. Má má gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Mo ní o má má gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Ọmọ Adéyẹmọ. Akọni kì í ṣoje. Ìwọ kọ́ lọlọ́run tó dá ọ tí ò jẹ́ kíkú ó pa ọ́. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 òun ni mò ń jẹ́. Ǹjẹ́ o tilẹ̀ ń kẹ́kọ̀ọ́ nínú ìrìn àjò ayé ọmọ Adéyẹmọ? Ǹjẹ́ òun fi ìrìn àjò ayé òfin kún ìrìn àjò ayé òun kẹ́kọ̀ọ́ kan àbí méjì tó fi ń kún ìrìn àjò ayé ẹ̀? Torí èmi ń kọ́ o. Mò ń kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ wípé ojú la rí, ọ̀rẹ́ òde nù. Torí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó rí yẹn kò rí kò sùn yẹn, bó o bá rí o lè jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ fẹ́ o ti pè fín. Ẹ jọ lọ ṣọ́ọ̀ṣì, ẹ jọ lọ mọ́sìkì, ẹ jọ lọ rí àáfàá yín, ẹ jọ lọ rí pásítọ̀ yín, ẹ jọ lọ ilé bàbá Yẹ̀mí wò yín, kò lè dà ọ́.
Ẹni abínibí ń dání. Ǹjọ́ tilẹ̀ kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ? Ṣó o gbọ́? Irú ọjọ́ báyìí lèmi náà ti ń dúró dè wípé ẹ fi etí ara yín gbọ́ ògidì ọ̀rọ̀ lẹ́nu ọlọ́rọ̀ fúnra lára wọn. Ṣùgbọ́n ìwọ tó bá wo fídíò mi, wàá rí wípé mo ti sọ àwọn sórí dáadáa dáadáa. Mo ní bàbá ṣì ń bọ̀ wá sọ fúnra wọn. Ṣebí òun fetí gbọ́ wípé ọ̀rẹ́ wọn tó close mọ́ wọn tán mú bí ọ̀rẹ́, àṣà wọn náà mú ẹni yẹn bí ọ̀rẹ́, ṣùgbọ́n ẹni yẹn ọ̀tá wọn ni. Ìgbòho mú ẹni yẹn lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ẹni yẹn rí Ìgbòho gẹ́gẹ́ bí number one enemy. Bí ò bá mú gẹ́gẹ́ bí number one enemy, kí ló dé tó ṣe jẹ́ wípé ìdí àṣírí agbára ẹ̀ òun ló ní kán lọ dàbọ̀ bò tó rò wípé ó ti sọ fún ọ? Ọmọ Adéyẹmọ ní olóńgbò yìí, nínú gbogbo àwọn nǹkan ọ̀sìn tó wà nílé wọn as a pet, tó bá ti ń wọlé bẹ́ẹ̀ lológbò yẹn á ti máa bẹ́ mọ́ wọn láti máa ṣe láti máa mọ̀. Bọ́n bá jókòó báyìí ní ó mọ gùn wọn, ní ó mọ ṣe gbá, ní ó mọ ṣàwo lódi wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ sọ̀rẹ́ tó jókòó tọ́jọ́ tọwọ́ bọ inú abọ́ tọ́jọ́ ń jẹun ní o. Wọ́n sì wà lára pé wọ́n àwọn náà wà tó darapọ̀ mọ́ movement yìí dé stage kan tó ń pera wọn ní Yorùbá lára Yorùbá Nation Movement campaigner. Inú lórí o, ọ̀rẹ́ òde inú ẹnìkan ló mọ̀ ò mọ inú ẹnìkejì ẹ. Ṣọ́ra ṣe, má gbára lé níyàn. Ọlọ́run ló yọ ọmọ Adéyẹmọ tí ò finú wénú wọn ìbá fún níwọ jẹ pé ah, ọ̀rẹ́ mi, nǹkan kékeré, nǹkan tó ń gbọ́ tí ò nítumọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni pé ah, kẹ́ ẹ máa ṣeré nínú ibi tẹ́ ti ń ṣeré tó ti túraká, tó tiẹ̀ lérò sí irú ẹni ẹ̀dá bẹ́ẹ̀ wípé ó lè fi ẹ́ hàn, àbó tilẹ̀ bójú ẹ jẹ́, àbó tiẹ̀ lè ṣe anything fún ẹ débi tó máa máa sọ wípé ìdí agbára ibi tán ti máa mú ẹ, tán máa mú ẹ balẹ̀, tán máa lépa ẹ̀mí ẹ̀. Ọ̀rẹ́ ó ga àwọn ológbò tó tiẹ̀ máa ń bẹ́ mọ́ ẹ nínú gbogbo àwọn ológbò, kí ló dé gan-an ìwà tó lógbò yìí? Òòṣà ló ń ṣẹnu fóró pé ah, ṣé orí ológbò yìí, agbára nìyẹn o. Tó o bá ti mú ológbò yìí, ó ti mú Ìgbòho nìyẹn. Ó sì ń sọ ọ́ nísọ nǹkan tó dé ń jẹ́ kán máa sọ bẹ́ẹ̀ ni wípé ológbò yẹn nífẹ̀ẹ́ wọn dójú gẹ́ ẹ mà àwọn pẹ́ẹ̀tì bẹ́ẹ̀. Kí ló fetí gbọ́ yẹn fún? Àti ọjọ́ yẹn wá jókòó kó o ro àròjinlẹ̀ pé ní ọjọ́ tí Ìgbòho sọ̀rọ̀ yẹn, Ìgbòho kàn sọ tiẹ̀ ni. Ó fi ọ̀rọ̀ sínú síkùn, ó dẹmọ bí ológbò yẹn. Ní ọjọ́ náà tí Ìgbòho sọ wà lẹ́yìn ọkọ ẹ̀ ò lọ́bẹ̀ ipe bóyá irú nǹkan bẹ́ẹ̀ yẹn èèyàn tóun sọ fún ó lè wà lára àwọn tá a máa lépa ẹ̀mí òun fún ìpalára ẹ̀mí òun. Ṣùgbọ́n lọ́jọ́ náà tí ara tí ẹni yìí tí ó ti gbọ́ níjọ́ náà ló ti fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí àwọn tó gbéṣẹ́ fún wípé ẹ wá o, a ti rí i mú, a ti mú, mo ti mọ̀ di agbára ẹ̀. Kí ni nǹkan báyìí ní ìdí agbára ẹ̀? Ìdí nìyẹn tó ṣe rí tán dàbọn bo everywhere, àtòrí sílẹ̀ àti sílẹ̀ ní o, at everywhere ìbọn. Wọ́n tún gbé òkú ológbò lọ. Ṣe bẹ́ẹ̀ fetí ara yín gbọ́? Òòṣà lòun gbọ́ wọ́n ń pe ẹni yẹn, nìyẹn sọ fún wọn wípé kí wọ́n lọ pa ológbò yẹn, kán wọnú ilé kán lọ pa ológbò yẹn. Ológbò yẹn làṣírí àṣírí agbára ẹ̀. Inú jìn ó jọ̀run lọ. Inú jìn ó jọ̀run lọ. Ìwọ tó o ṣe é, o sì mọ́ra rẹ o, wàá sì máa gbọ́ gbogbo fídíò yìí. Báwo ló ṣe ń rí lókàn àyà ẹ wípé èèyàn tó ṣètò ikú fún òun ló ń gbọ́ tó ń sọ sórí yẹn òun fúnra lára ẹ̀? Ọlọ́run ò jẹ́ kí èrò ibi ọkàn ẹ kó ṣẹlẹ̀ lórí. Àdúrà gbogbo abiyamọ ayé àti tọ̀run, onílẹ̀ àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá dó tí Ìgbòho ń jà fún láti defend everybody, wọ́n pawọ́pọ̀, kò jẹ́ kẹ́ ẹ rí mú. Ṣùgbọ́n ìwọ tó ṣiṣẹ́ yẹn, mo mọ̀ pé ò ń gbọ́ fídíò yìí, mo mọ̀ pé o rí gbogbo àlàyé tí Ìgbòho ṣe, ó sì mọ̀ wípé Ìgbòho mọ̀ wípé ìwọ ni, ìwọ ló ń jẹ́ jìnnúgò, àwa kan sì mọ̀.
Ṣùgbọ́n bó ṣe wá ń gbọ́ yẹn, tó rí wípé ó mọ̀, ó rò wípé kò mọ̀, ṣùgbọ́n ó lè rí wípé ó mọ̀ nísìnyí, báwo ló ṣe feel lókàn àyà ẹ̀? Ṣó feel great? Ṣó feel good? Gbogbo nǹkan tó ẹnikálukú bá máa ṣe nílé ayé tó ò ní lè bọ́ síta wá sọ wípé kó o fi àyà tí pé èmi ni mo ṣe àbí èmi ni mo sọ, má ṣe é, má ṣe é. Lótìtọ́, kò sẹ́ni tó kọjá àṣìṣe, ṣùgbọ́n eléyìí kì í ṣe àṣìṣe. Gbogbo ẹni bá wá lérí ikú fún ìwọ àti èmi, tó ń fojú jọ̀rẹ́, tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tó ń rẹ́rìn sí wa, tó ń bá wa ṣe, ṣùgbọ́n tó ń wá ìdí agbára àbí ọ̀nà àbáyọ wa, tó ń wá ọ̀nà àti gbé wa ṣubú, ìṣẹ̀dá gbogbo wa pátápátá dáwọ́ jọ, á já òkun irú ẹ̀mí ẹni bẹ́ẹ̀. Ah, mo wá fẹ́ kẹ́ tún kẹ́ẹ̀kọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé àwọn alágbára ilẹ̀ Yorùbá wá sórí ètò yín, tẹ́ máa ń ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu, ẹ lọ sọ owó agbẹjẹ́mọ́wọ́ o. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú fídíò tí mo fẹ́ fi hàn yín. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Ó yá.
Ẹ foríjì, mo fẹ́ sọ Yorùbá yìí pé experience wọn ò gbé kí wọ́n má lè tú àṣírí ara wọn síta. Wọ́n lọ bá sí akẹ́nẹ̀kọ́ ni wọ́n lọ bá ní wọ́n ní ẹ ọkọ yín, tọkọ yín ẹ bá lọ sójú ogun, tọkọ yín bá lọ sójú ogun, ẹ̀yin máa ń wà nílé, ẹ̀yin wà ń wádìí pé kí ni máa ń ṣe. Wọ́n ní ọkọ wọn bá wà nílé, ọkọ wọn ò lè kú sójú ogun, yóò lọ yóò bọ̀ ni. Ṣe àwọn ọ̀tá ó ti mọ̀ yí pé ókè wọ́n dà pé ìyàwó yìí ọ̀pá nǹkan mọ́ sí lára, ẹjẹ́ àlọ́ ìyàwó yìí lè mọ̀ ká lè rọ́kọ mú. Àwọn tí àwọn sì fẹ́ bá yín jà yìí tí wọ́n ń prepare fún yìí, wọ́n gbọ́nú gbọ́ lẹ́yìn jù wọ́n lọ ń jò lẹ́yìn ní kọ́ máa interview ara wọn. Àwọn dẹ̀ ni wọ́n gbédè tiyín, àwọn ò gbédè tiwọn náà. Tógun bá dé nísìnyí, nínú téèyàn fi jagun láyé òun ni èdè wa. Ẹ fẹ́ lọ kógun, ẹ fẹ́ lọ gba ẹnìkan ja ogun, ẹ wá gbédè ìlú wọn, yóò difficult láti win ni wọn. Gbogbo àwọn táǹsọ̀ yìí nísìnyí, wọ́n ti plant ara wọn sáàrin wa, wọ́n ti gbọ́ èdè wa tinú tẹ̀yìn, wọ́n tún pa òwe. Àwa nísìnyí àárọ̀ ọmọ kó sáàrin wọn kọ́ gbọ́ èdè tiwọn dé ìgbé tógun bá dé, ìhun tí wọ́n sọ àwọn lè máa gbọ́, àwọn tó gbọ́ ni wọ́n máa interpret ẹ̀ fún wa. Àwọn ti gbédè tiwa tán, wọ́n gbọ́ tí wọ́n gbọ́ tí ọ̀rọ̀ tiwa. Tógun bá dé, Ọlọ́run má jẹ́ ogun kó everybody wa ni sáà sí làákàyè ni. Àwa interview àwọn bàbá wa láti máa sọ àṣírí agbára wọn. Ṣé orí wa ò pé àmọ́ bí wọ́n ṣe pa Professor Pella ni? Báwo bá tí ìdáyé ṣe bá gbọ́ ìtàn, ó sì wà ní àkọọ́lẹ̀. Ṣebí interview náà fi ní wọ́n rí bàbá mú, ńbo lágbára rẹ wá, nbí ọwà nbí ọwà nbí ọwà ní. Ṣùgbọ́n o tí bá ń kírun nìkan ní sagbára lára mi o, wọ́n dẹ̀ lọ pa sórí irun. Ẹ̀yin tẹ́ ń ṣe interview, tẹ́ ń lọ interview àwọn bàbá yìí, tó bá ṣe wípé nítorí ohun tẹ́ jẹ ni, Ọlọ́run máa pèsè fún wa, òun ọba tí bá ń wọlé fún wa. Ẹ má torí ohun tẹ́ yẹ láti ba bí a bí 60 or 70 million Yorùbá, ẹ má fi ba ayé wọn jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá wá jẹ́ yí pé wọ́n rán yín ni, bóyá ọ̀tá Yorùbá ni yín, bóyá àwọn tó fẹ́ bá Yorùbá jagun ni wọ́n rán yín pé kẹ́ máa lọ béèrè àṣírí ibi tí Yorùbá so sí, ẹ dákun, ẹ gbìyànjú, ẹ lọ jáwọ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, tó bá yẹ pé ìdìmọ̀sọ́ láàsì lórí o, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, tẹ bá sì continue láti máa ṣe, láti máa tú àṣírí yẹn, ẹ ní jèrè o. Ìhun tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀ nísìnyí ní Nàìjíríà ti lágbára ju gbogbo nọ́ọ̀sẹ̀ tẹ ìbọ̀dé sí yẹn lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ sí lọ interview yìí náà, tẹ́ lọ interview wọn yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó gun bá dé nísìnyí, òun kálukú yín tó bá sẹ́yìn di ẹ dojúbolẹ̀ ni. Àwọn tí Ọlọ́run wá lè lò sábàbí tí wọ́n lè lo technology Yorùbá tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, àṣírí wọn lẹ ti tú síta yìí náà, ẹ ti ń tú àṣírí wọn síta. Ọlọ́run kẹ́ Yorùbá gan. Tàkà àwọn sọ pé agbára mẹ́fà, àwọn alágbára mẹ́fà ló kún lẹ̀ Yorùbá lápèjúwe. Ẹ ti interview àwọn márùn, kílẹ̀ ẹyọkàn yòókù kí ló fẹ́ ṣe? Afọ́jú kan láàrin àwọn afọ́jú, afọ́jú lòun náà. Ẹ jẹ́ àjọ torí Ọlọ́run, gbogbo àwa tá ń lọ interview àwọn bàbá tó jẹ́ àwọn alágbára ńlẹ̀ Yorùbá yẹn, so tá a bá fẹ́ mọ ìrìn àjò nípa àwọn bẹ́ẹ̀ a fẹ́ fi gbélé Yorùbá ga.
Ẹ má jẹ́ ká máa béèrè ìdí agbára àwọn alágbára tá a bá ní interview wọn.
Òun lẹ rí yẹn.
Ó kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé tí wàá rí wípé
ilé ayé yìí, ká máa rọra ṣe ni, ká máa rọra ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti gbé àwọn alágbára wa wá, tí ẹ interview wọn, Àbí àwọn akíkanjú akọni ẹ̀dá, tẹ́ bá ti ń interview wọn, yálà lọ́kùnrin àbí lóbìnrin, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa béèrè lórí interview kí ni àṣírí agbára. Ọ̀tá pọ̀. Gẹ́gẹ́ bí bàbá mi ṣe ṣe àlàyé yìí síbẹ̀ yẹn, àìmọye àwọn alágbára bẹ́ẹ̀ tí wọ́n ti fi irú interview, nípasẹ̀ interview tí wọ́n fi mú wọn. Mo dẹ̀ rí wípé ìkan lára àwọn brọ́dà wa ní Nollywood, ó ṣe fídíò yẹn tó advice Chief Sunday ọmọ Adéyẹmọ. Ó ní àwọn nǹkan bí obìnrin àti àwọn nǹkan kan ó ní wọ́n fi mú alágbára láyé ìgbàanì, ṣùgbọ́n ní ayé àsìkò yìí, social media, interview, microphone, ọ̀rọ̀ òun náà fi mú alágbára. Àwa fi àsìkò yìí rọ̀ yín, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó o bá jẹ́ media blogger, speaker, èyíkéyìí tó bá wù kó jẹ́, kó ṣáà ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó o bá fẹ́ interview any one of them, má máa béèrè kí ni ìdí agbára wọn. Ǹjẹ́ ó ti lè bá mi kọ síbi comment section lára àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn akíkanjú ilẹ̀ Yorùbá tán ti ṣubú nípa interview, tán ti pasẹ̀ interview tí wọ́n fi mú wọn? Mo ìrántí bàbá wa late Peller. Tí mo bá wrong, ẹ correct mi o. Àwọn wo ló túmọ̀? Máa bá mi kọ sábẹ́ comment section. Kọ́lọ́hún kó gbani lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tẹ́nìyàn ò ṣọ́. Òun lọ̀rọ̀ tó wà lé yìí. Kọ́lọ́hún kó ṣe kí ni? Kó gbani lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tẹ́nìyàn ò ṣọ́. Gbogbo àwọn tàdé wá ń sọ tí ó dẹ páńpẹ́ fún ọmọ Adéyẹmọ wọ̀nyí, kọ́kọ́sì kan yìí ni wọ́n ti wá, kò sí kọ́kọ́sì ibòmíì. Inú àárín àwọn wọ̀nyí ni wọ́n ti wá. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Èèyàn kò lè sọ wípé torí pé èèyàn ìtorí tí àtijẹ àti mu ti àtijẹ́yàn tiẹ̀, wípé ẹlòmíì kò gbúdọ̀ dún mọ́. Kò rí bẹ́ẹ̀. Wàá ṣe tiẹ̀, máa ṣe tèmi. Ojú ọ̀run yìí ó tẹ́yẹ fò láì fapá gúnra wọn. Kò sẹ́ni tó lè lé mi láré láyè, àfi tí mo bá fẹ́ fúnra lára mi sáré lókù pé ó wù mí láti sáré. Torí tó bá ṣe nǹkan tó bá ṣe, ó ṣe tiẹ̀ ni, ò ṣe tèmi mọ́ tiẹ̀. Kí ló wá lè fa pé ká máa ránṣẹ́ ikú, ká máa fi ahọ́n ba tọmọ ẹnì kejì jẹ́? Mo mọ̀ wípé ọ̀rọ̀ yìí lè má yé wa púpọ̀, ṣùgbọ́n mo come across àwọn fídíò kan tí ẹ̀rù Ọlọ́run bà mí. Ṣógun láyé ni? Ṣé ogun láyé ni? Ogun kọ́ láyé náà. Ẹ jẹ́ ká ṣọṣe. Ìwọ náà, àwọn o ti gbọ́ káàkiri tún ó wù mí kó fetí ara ẹ̀ gbọ́ lẹ́ẹ̀kan sí.
Iṣẹ́ yìí lẹ sọ̀rọ̀ ni nígbà tẹ fẹnu àbùkù tẹ ta fún ọmọ ọlọ́mọ ẹni à Sunday tẹ̀ ń tẹ̀lé yẹn ń bá jọ wá mítìn ni. Sunday tẹ̀ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi. Sunday ò máa ń ṣọmọ gidi, ayé assassin ló ń ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé. Àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì máa lẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìmáàmù tèmi ń bí. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́ débi pé ẹ Sunday náà lọ pa Bọ́lá Ìgè.
Ṣé ti ń gbọ́? Nítorí kí wọ́n lè hate ọmọ Adéyẹmọ, kí wọ́n lè kórìíra ẹ̀ pẹ̀lú iṣẹ́ takuntakun tí ọmọkùnrin yẹn ń ṣe, tí ò sì gbé anybody wa ní condition kankan, kí àwọn èèyàn kí wọ́n bá lè kórìíra ẹ̀, kí àwọn èèyàn kí wọ́n bá lè kẹ̀yìn sí, ká ẹ bá lè sọ wípé yègèdè yé ojú tì ẹ́. Ẹ wá bẹ̀rẹ̀ nǹkan tí ò ṣẹlẹ̀. Ó ń ṣiṣẹ́, ó ń gbani agbanipa fáwọn olóṣèlú ní ẹ ṣe títí títí tí ẹ lóun ló lọ gbẹ̀mí ẹ bàbá Bọ́lá Ìgè, kọ́lọ́hún kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ẹ̀yin ará bí ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run, ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù ọjọ́ tá a máa gbá pátágbé ò ní ṣe é gbé, tá a máa dijú tí ò ní ṣe é là, tá a kó àwa nìkan àti iṣẹ́ ọwọ́ wa tá a ti ṣe sílẹ̀, tí kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ tó nílé ayé. Wọ́n á fi eru fẹ́rú, wọ́n á fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, wọ́n á juwọ́, wọ́n á ju gbogbo ẹ̀. Oníkálukú apẹ̀yìndà, wọ́n á máa lọ. Á kú ìwọ nìkan níbi ibẹ̀, wọ́n á máa ranjú tó gbogbo tó gbélé ayé ṣe, á máa fẹjú mọ́ ẹ bẹ́ẹ̀. Ìwọ náà máa wò, ìwọ òun náà máa wò ẹ báyìí. Kò mà sí bribe tó lè bribe ń bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣọṣe. Kí ló lè tó ilé ìṣógun láyé ni? Ọmọdé Yẹmọ nìkan kọ́ ló máa jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá.
Àìmọye pẹ̀lú ìwà ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kú tẹ́ fi ń lé oníkálukú kiri, ó wà lára ìdí tó oníkálukú ṣe ń farapamọ́. À ń fi àsìkò yìí sọ fún yín, ìwọ tó o bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nídìí ìyá nídìí bàbá, tí ilẹ̀ Yorùbá tó jẹ́ ẹ́ lógún, tó mọ̀ wípé ò níbòmíì, ó yá, jẹ́ ká mọ̀ ẹ́. A ṣetán láti fọwọ́ kún fún ẹ, a ṣetán láti fún ẹ ní gbogbo support tó bá ti jẹ́ wípé òtítọ́ ló gbé dání o, because èmi dára, èmi kì í sí nídìí àbòsí, ìdí ọ̀tẹ̀ àbí irọ́ bomi ẹ ṣe kinní kan. Ẹ̀mí àwọn èèyàn wọ ò ṣeé fi tàfàlà. Iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá lónìí kì í ṣe iṣẹ́ ọmọ Adéyẹmọ nìkan. Ẹ má di ẹrù gbogbo ilẹ̀ Yorùbá ru ọmọ Adéyẹmọ nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olótìtọ́, tẹ́ ẹ jẹ́ akíkanjú, tẹ́ ẹ láyà, torí ọ̀tọ̀ lògùn, ọ̀tọ̀ làyà níní. Tó o bá lóògùn tó o wá ní àyà sí, ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ ní ìkọ̀kọ̀ tí wọ́n ní ìgboyà, ọ̀pọ̀lọpọ̀ ní ò sì láyà ṣùgbọ́n tán lóògùn. Gbogbo ẹ̀ lọ́lọ́run mi pé káàkiri. Èyíkéyìí tó bá jẹ́ titi ẹ, kó máa ró lọ́kàn ẹ bó ṣe wà. Gbogbo wa pátápátá ni mo wá tọrọ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí abiyamọ. Ọ̀já tẹ́ fi pọmọ Adéyẹmọ kò gbó, kò sì já, kò sì ní gbó, kò ní já láéláé. Gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín fún àdúró títí ìsìnkú màmá wọn. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ tí kọ́kàn sókè kí nǹkan má ṣe, kán má mu, kán má kúrú, kó má ṣe gbá, kó má fẹsẹ̀ gún, kó má ṣe gbogbo ẹ̀. Ọmọ Adéyẹmọ appreciate o, wọ́n appreciate. Wọn ní ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo abiyamọ ayé pátápátá, bẹ́yìn lẹ bí òun ṣe ti wá rí wípé àyà abẹ́lẹ̀ ò bá rí báyìí. Gbogbo ibi tẹ́ ẹ ti ń pè tó ti ń gbọ́ tẹ́lẹ̀, ibi tẹ́ ẹ ti ń kàn tó ti ń ṣí, ibi tẹ́ ẹ ti ń pè tó ń dáhùn, gbogbo bẹ́ẹ̀ ti ń pọ́n, gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ ní lágbára pátápátá tẹ́ ẹ ti fi pọ́n tẹ́lẹ̀, ẹ ṣẹ̀ tó wá bá mi double ẹ, tún triple ẹ this time around, ẹ bá mi fi pọ́n. Ẹ ti rí wípé láàrin ọ̀tá ni a kì í mọra aṣọ láàrin ọ̀tá èèyàn. Nígbà tí ò ṣe wípé ó ní ojú inú síbẹ̀ tó jẹ́ pé tó bá ti rí ojú ilé, bá ti kojú ilé, àmọ́ ìpele ilé ìfẹ́ wá ṣe mí níbi, ilé ìfẹ́ wá ṣe mí níkà. Irú èyí kò ṣeé ṣe, kò ṣeé ṣe, àfi tá a bá fẹ́ kó bá àwọn èèyàn ṣe lókù. Ṣó dẹ̀ ṣeé ṣe ni? Báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Kò ṣeé ṣe. Àṣà ní isolate ọmọ Adéyẹmọ, àní tilẹ̀kùn mọ́mọ́nú yàrá pé má bọ́ síta o, àmú kọ́kọ́rọ́ pamọ́ o, àní sọ pé ẹjẹ́ àdí lẹ́nu mú, má fọhùn o, má kúrú o, má ga o. Gbogbo bá ti gbogbo nǹkan ìrànlọ́wọ́ ta bá lè fi support ẹ̀ kó má ṣubú, kí ọwọ́ ọ̀tá má ka, òun náà la máa ṣe o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dúró tì í ní gbogbo ọ̀nà pátápátá. Ẹ dúró tì í torí ní ilẹ̀ ní tó mọ̀ yìí, ọmọ Adéyẹmọ la ṣì ń wò lójú nílẹ̀ Yorùbá o. Ọmọ Adéyẹmọ là ń wò nílẹ̀ Yorùbá o. Ojú Yorùbá ni o. Abálájọ tí bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà ó ní Ìgbòho, ó ní máa bọ̀ ńlé. Ọmọ Àdábánijà, bàbá, ayé yín ò ní run, ẹ ní ṣìṣe láíláí, ẹ ní tí ẹ ní tẹ́. Yorùbá Nation náà love yín, ṣùgbọ́n dé tí nǹkan bá ti ṣẹlẹ̀, bàbá, ẹ kàn máa bá wa wò, make sure pé ẹ dig deep gangan gangan kankan, ẹ rí òtítọ́ àárín yẹn kẹ́ tó bọ́ síta fọ́mọ Adéyẹmọ. Tẹ bá dẹ̀ fẹ́ ṣe anything, ẹ má máa, bàbá olóòtú, ẹ má máa béèrè lọ́wọ́ àwọn tẹ bá mọ̀ ìpọ́njọ́ ọmọ líle àbí akíkanjú ọmọ, kẹ máa béèrè lórí interview àbí anywhere tẹ bá interview wọn, kẹ máa béèrè pé kí ni ìdí agbára wọn, kí náà fi ń ṣagbára àti àwọn nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó kù díẹ̀ káàtó torí ọ̀pọ̀lọpọ̀ ló ti tipasẹ̀ rẹ̀ tí wọ́n ti jọ́lọ́run nípè. A ò sì fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ọmọ Adéyẹmọ àbí ẹnikẹ́ni láàárín àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n wá gbé o, jẹ́ kí n sọ fún ẹ, ṣó orí àsìkò tá a wà yìí ní ìwọ àtèmi àjọ máa ti ṣaṣara bàgbó fún àwọn ọmọ àlè. Ó ti pẹ́ tó bá gbẹ́ tó ti pẹ́ tó ti wo fídíò mi, mo ti pẹ́ tí mo ti máa ń sọ wípé ọmọ àlè ti pọ̀jọ́ ọmọ ọkọ lọ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ àlè yìí, wọ́n ti mú gbogbo àyè tó yẹ kọ́mọ ọkọ wà, wọ́n ti occupy, wọ́n wá dẹ́rù bà àwọn ọmọ ọkọ. Ẹ̀yin ọmọ ọkọ, ẹ wá sásẹ́yìn, àsìkò ti dé nísìnyí, wákàtí náà ti lù, agogo yẹn ń dún fún ẹ̀yin ọmọ kan láti bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ní ilẹ̀ bàbá rẹ. Wá gba àyè rẹ, má jẹ́ kí ọmọ àtọ̀húnrìn wá kọ̀kọ́ kó sìn kó tún sún ẹ sẹ́yìn, má jẹ́ kó ṣẹ̀rù bà ẹ́. Tó o bá wá rí ọmọ àlè kọ́ ọmọ àlè tó mọ̀ pọ́mọkọ ni ọ́, tó dúró tán lórí òtítọ́ fún ilẹ̀ Yorùbá, ẹnikẹ́ni ọmọ àlè tó bá rí tó bá dìde ogun tẹ tó ń fura sí àbí tó rí fìrífìrí pé ó fẹ́ gbé ẹ ṣubú, pariwo ẹ̀ síta, àbá ẹ pariwo. Unity, ẹ jẹ́ à unite, ẹ jẹ́ à fi ìfẹ́ gbára wa láàyè o. Ìfẹ́ òun ló lè yọ wá ní àsìkò tá a wà yìí, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ Yorùbá lẹ́nu. Àwọn tí wọ́n fẹ́ kógun jà wá, wọn ò sinmi o. Kí ló dé tẹ̀yìn tẹ̀ tán fẹ́ wá kógun wá bá tẹ̀ wá sinmi? Ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́ kọ́ lélẹ̀.
Straight to the point ní action, less ẹjọ́, more action, òun la fẹ́ this time around. A ti rú ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ sẹ́yìn, àbí kílẹ̀ ní mo sọ? Kò sí nǹkan tá a ṣe ń sọ nísìnyí tá àti ìsọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sẹ́yìn. Ẹjọ́ kò gbúdọ̀ pọ̀ jù lásìkò ibi ẹjọ́ yẹn bá wá ṣe wá ń lọ, a fẹ́ action pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá pè láti dìde ìrànlọ́wọ́ sílẹ̀ Yorùbá ní gbogbo ọ̀nà tí agbára ẹ bá ká, má ṣaláì ṣe o. Èmi náà wá fi àsìkò yìí bẹ́ẹ̀ bá mi òòṣà Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládé kún òun la gbà fáláàfin. Òòṣà tó bá kọ wájú sí yín kẹta, òòṣà mi òòṣà tó bá kẹ̀yìn sí yín ẹ̀ta, òòṣà mi òòṣà, òòṣà mi òòṣà tó bá kẹ̀yìn nìkan, bàbá ẹ tú kínní pa. Ẹ jẹ́ kí wọ́n pè yín kẹ́ ẹ wá support wọn nílẹ̀ Yorùbá. Ẹ má lọ láì jẹ́ wípé wọ́n pè yín bó ṣe yẹ kán ṣe pè yín o. Èmi dára, mo pariwo síta lónìí. Ọ̀ǹtì ìgbà tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, lọ́balọ́ba, níjòyè, gbogbo àwọn tí wọ́n ń gbẹnusọ àti gbogbo everything tó wà nílẹ̀ Yorùbá, ìgbà tí wọ́n bá tó ránṣẹ́ pè yín gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe pè yín, ìgbà náà ní ká ẹ jẹ́ wọn ní ìhòòhò o. Ẹ má lọ fi ara yín bẹ anybody, ẹ ò fi ara yín bẹ̀yàn kankan. Ọ̀run ti kó yín yọ, torí tó bá jẹ́ wípé nígbà náà lọ́dún náà ní 2021 wọ́n pa ọ̀tá yín, kí làbá máa wí nísìn? Gbogbo à ń ṣiṣẹ́ lábẹ́nú, iṣẹ́ abẹ́nú, iṣẹ́ abẹ́nú lẹ́nu lẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ iṣẹ́ náà bá tún mú sórí ọmọ Adéyẹmọ pé ẹ abẹ́yìn orí bọ́ ṣe ṣọ̀tá ọmọ Adéyẹmọ ni ẹ fẹ́ kán wá ṣàwọn náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ o, bàbá mi Ìgbòho òòṣà mi, ẹ jẹ́ kí àwọn tó ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ aṣáájú wa, darí wa, kí wọ́n pè yín bó ṣe yẹ kán ṣe pè yín kẹ́ ẹ tó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni níbi tí ọ̀rọ̀ dé dúró. Ṣùgbọ́n kì í ṣe pé bí yóò rùn mọ́ mi nínú àbó wù wá wípé bó ṣe ń pa àwọn ènìyàn wa. Ìdí tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni wípé òòṣà, ẹ̀yin ní kọ́kọ́ lẹ wà nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ bàjẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé jìnnìjìnnì mọ́mọ́jọ yín pé ẹ kàn tí ẹ̀ rí fìrífìrí Ìgbòho lásán, ẹ̀mí yín ti fẹ́ pin, ẹ ró oògùn ẹ̀ ṣe o. Ìwọ tó o bá wá fẹ́ parọ́ fáwọn èèyàn pé o lágbára, o fẹ́ wá jánu, rò ó lẹ́ẹ̀mejì kó tó wá sórí social media, torí àwọn 84 kìnìún adúró síbẹ̀ fún ẹ, adúró díẹ̀ síbẹ̀. A ò ṣe kí ni ilẹ̀ Yorùbá ò ṣiṣẹ́ abẹ́nú mọ́, iṣẹ́ ìta la fẹ́ rí, àbí kí lẹ ní mo sọ? Ẹ bá mi kọ́ sábẹ́ comment section, iṣẹ́ èwo lẹ fẹ́ rí? Ṣé iṣẹ́ tó máa ṣe tẹ́ máa rí ni, àbí iṣẹ́ abẹ́nú, iṣẹ́ lọ lọ́wọ́? Èwo lẹ fẹ́, ẹ̀yin èèyàn mi? Torí ní Ogun State báyìí sìn, wọn náà ti kó wọn wọ bẹ̀bí bá.
Gani, ń gbọ́sẹ̀ rẹ wò, ń rán àrá sí ọ, ń rán àrá sí ọ. Gani, ń gbọ́sẹ̀ rẹ mọ́, gbogbo nǹkan ní ìmọ̀, ń rán àrá sí ọ. Gani, mo fún ọ lọ́jọ́ 7 péré kó fi render apology. Gbogbo nǹkan tó kálukú bá lè fi jà ni ó fi jà. Àwọn ti képè jáde o, àlẹ́ mi o, àrá dájú bí Ṣàngó ń pàràbà tí ń fàrókò ya bíi ti igi ńlá kọ́, ń rán àrá sí ọ ní ti gbogbo o sì ní lè travel. Gbogbo embassy méjèèjì tó ní passport wọn lọ́wọ́ àti United Nations ìní ń sì send ẹ̀ sí àwọn tí wọ́n fún wa ní international award. Ẹnìkan bẹ o tó ń disturb sẹ́yìn o, ọmọ ìyàwó èèyàn tí ó dìde. Gani ó kéré, ó kéré, èyí ti gbàfọ̀sẹ̀ jáde àwàlà ọmọ tó ṣe. Gani, lọ mú àgùntàn àbí àgbò funfun kọ wá ta mọ̀rìwò mọ́ sómọ́lẹ̀, sọ pé tí tó bá ti ṣe àrá ò ní lè wọlé rẹ, ọmọ ìpàrọ̀ wọlé rẹ. Àrá àti Ṣàngó lè yùn ló lè mú, kò lè mú ti ọ̀rá ń fẹ́ onílé iná ọmọ nǹkan kan.
Lájí.
Lájí.
Lájí, Lájí Abbas kò sí tòsí ń gbà.
Ẹ bá tó pa mí lẹ́rìn.
Ìgbà wọn tó nílé ayé o.
Ẹ bá tó pa mí lẹ́rìn. Wọ́n ẹsẹ̀ wá sọ̀rọ̀ fún dídìrì òpònú bọ́sẹ̀, wọ́n ẹsẹ̀ wá sọ̀rọ̀ fún Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé wọn náà, àwọn ọmọ rẹ náà ó sì máa wọ̀.
Gbọ́sẹ̀ rẹ wò, ìrọ̀ àrà sí ọ.
Ààrẹ òpìtàn Ìbàdàn ni ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé níbi tó lè ti gbé jàre olóyún ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ o. Ìgbọ̀nsẹ̀ rẹ̀ wò ìran àrà sí ọ, ó ti kọjá rádaràda. Ẹ jọ, ẹ bá mi gbé kinní yẹn jáde, ẹ jẹ́ kó trending. Ìgbọ̀nsẹ̀ rẹ̀ wò, ìran àrà sí ọ. Ẹ wò, ẹ̀yin tèmi, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Mo bẹ̀ wá ni, ẹ jẹ́ ká ṣọṣe, ẹ jẹ́ ká fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè ilẹ̀ Yorùbá, à ń pè yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ dìde kẹ́ ẹ dúdì ní ifò ní time tó yẹ kẹ́ ṣe. The way tó ṣe ń pa àwọn èèyàn, wọ́n ní bọ́ọ̀sì ni wọ́n fi ń kó àwọn ará bí àwọn bòròró wọ ilẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ tètè ṣe nǹkan tó yẹ kán ṣe kẹ́ ẹ ṣe. Ẹ má fi wá kán fi wá bọ ilẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ kán pa àwọn èèyàn wa o. Àwa ò fẹ́ kí wọ́n pa àwọn èèyàn wa o. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀ yìí, a ò sí ní Nàìjíríà, ká ẹ lè mọ̀ wípé a nífẹ̀ẹ́ ilẹ̀ wa, ìran wa àti ẹ̀yin èèyàn wa. Ẹ rí bá ṣe ń pariwo torí tiyín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin aṣáájú wa, ẹ dìde, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ má bára yín jà lásìkò yìí. Ẹ má ṣe ọ̀tẹ̀ ara yín, ẹ má ṣe kèta ara yín. Ẹ̀yin ọba, ẹ bẹ̀rẹ̀ sí ní bára yín ṣe, ẹ fàyè gba ìfẹ́, ẹ jẹ́ kẹ́nu yín kò láti lè dáàbò bo ilẹ̀ Yorùbá fún ètò ààbò tó dájú. Ẹ má fi politics sí o. Ẹ̀yin ọba APC, ìwà bá yín jà, ṣùgbọ́n ẹ̀yin ọba APC, mi ò bá PDP ṣe. Ẹ̀yin ọba LP, mi ò bá APC ṣe. Gbogbo ìyẹn kọ́ ló bá wa o. Ẹ ra àti LP àti AP, PDP àti APC, ẹ kó gbogbo wọn jù sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe kí ni, ká kọ́kọ́ tó ilẹ̀ Yorùbá, ká dáàbò bo ilẹ̀ Yorùbá, ká fi hàn gbogbo wọn wípé ilẹ̀ Yorùbá, bàbá ni bàbá ń jẹ́, àgbàlẹ̀tù ọmọdé làwọ. Ṣé mọ̀ wípé lásìkò yìí, ìkanra bàbá Tinubu, wọ́n máa fi mọ́ gbogbo wa, gbogbo wa la máa jẹgbà ẹ̀, ilẹ̀ Yorùbá ló máa jẹgbà ẹ̀. So ìdí nìyẹn tẹ́ ṣe ní láti unite, ìdí nìyẹn tẹ́ ṣe ní láti bára yín ṣe ọ̀tá kankan, kí a lè rójútu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo sọ tèmi, mo dúró náà o. Tó gbogbo nǹkan tó ní kálukú bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Ipa wo nìwọ náà ń kó lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Bí fídíò yìí bá wá dọ́dọ̀ ẹ̀, bá mi pín kó lọ fà á, má jẹ́ kó dúró lọ́dọ̀ ti ẹnìkan o. Má gbàgbé láti ti bá mi subscribe sórí YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi subscribe, mo mọ̀ lóore. God bless you. Ẹ ní dálé ayé ṣe, iṣẹ́ yín ò ní jóná o.